Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìwò tí Dorcas wà nísìn, tó bá tẹ lògùn fún yàn tó ń ṣèyàn, spirit kan á máa sọ fún un pé èèyàn kan ló fà tóun fi wà níbi tó wà. Spirit kan, spirit kan.
Ta ló fà tó fi wà níbi tó wà?
Àlùjọ ni.
Àlùjọ kọ́. Àlùjọ kọ́ sà, àlùjọ kọ́. Keeping it honest, it's not àlùjọ.
Ha, and I can break it down for you.
Okay.
Ta ló wá ta ló Ta ló wá fà from your point?
Continue to break it down, I'm here. She caused it. She caused everything for herself.
Oh, of course, I agree. I agree. If that's what you're saying, okay, I agree. Of course, I agree.
I'm going to allow you to continue this show.
I agree.
I will continue to do your analysis. We'll come back. But let me tell you, I'm not going to blame Alujo for anything.
Okay, sir.
The only thing under the sun that I blame Alujo for ni pé nígbà tó fẹ́ lọ bá ọba ńlá jà, you know the type of person ọba ńlá is. She might be an illiterate, but she has a voice. Ó dẹ̀ wá into politics big time. Forget about it. Wọ́n fún nípò, wọ́n fún nípò, wọ́n ṣe bá wọn ṣe. She is into politics big time and she's one of the beneficiaries of this present government. Ẹ gbà bí mo ṣe sọ.
And Part of the reason why I sọ pé she only that tender apologies for woman.
Gbà bí mo ṣe sọ. Oh. So continue. We are here. Continue. We are here.
Thank you so much, man.
Yeah.
Thank you so much. Now, like I was saying, àwọn tó pè ní godmother ọ̀ tó yẹ benefactor àbí ṣé benefactor lọ́nà pè tó ń benefit lára wọn. They were only using you for their own selfishness. Mo dàn pé gbogbo wọn náà wọ́n try láti kó ẹyọ nínú ìwò tó wà nísìnyí. Agbára wọn kò lè má tó ni. Ọ̀ kò yẹ pé òun náà wọ́n protect orúkọ wọn on what is on the ground. Because there was a time tí Madam Adébímpé bọ́ síta tó sọ pé mọ́mí ẹ̀ wá sọ́dọ̀ Ọọ̀ni, ó wá ń bẹ Ọọ̀ni àbí ó wá ń kúnlẹ̀, ó ń sunkún. Either is true or not, àwọn ò ní evidence, àwọn náà dey provide evidence, but I'm sure that information dé ọ̀dọ̀ wọn náà ṣe bọ́ síta on that very day. So this is gonna be a call to wake you up. If you are still under that spell of Alujo or any other form of spell, to have a rethinking, a break, an adjustment, at the same time, a timeout. Nígbà tọ́lọ́run bá kó ẹyọ nínú ti ìyá ìbejì, to cut any bad apple, to cut off anything tó lè máa gbé ẹ sínú position tó wà again, cut it off and be natural rather than to be fake. And as I've said earlier on before the commentator drop comment nonsense lẹ́kan, if you have any property in Nigeria tó yẹ pé o include orúkọ Àlùjó tó bá ní ni o, and Àlùjó name is included, wake up, work on it to remove it. Torí tèmi kọ́, torí ọjọ́ ọ̀la ni. And the fact that you made that statement pé You will not be in Nigeria for a very long time. Má jẹ́ kí nǹkan tí wọ́n iṣẹ́ tí wọ́n ṣe sí ẹ lára, má jẹ́ kó padà ṣe kó ṣẹlẹ̀ sí ẹ lára ni o. I will say that o ti jìyà púpọ̀ lórí social media yìí. You have suffered a lot. Kò ń ṣe crime tó bá gain, tó bá secure property sí Nàìjíríà pẹ̀lú ìyà tó ti jẹ lórí social media yìí, those properties should be your gain. Don't let it go. Don't let it go wasted. And part of it kó má go wasted ni pé kẹ́lòmíì má jogún ẹ̀mẹ́ lára, kẹ́lòmíì má gbà lọ́wọ́ ẹ̀. Ìyà tó jẹ inú wo tó wà láti bíi 4 months kó má bọ̀ sí asán. O gbọ́, kó má bọ̀ sí asán, kó má lùsì nílé, kó má bàa lùsì ní oko. Take note of that. I will tell you, I am a Nigerian. I am a Nigerian citizen. Tó ti yẹ. Èmi gbọ́n, mi ò wá gbọ́n l'Amẹ́ríkà o. Mo ti gbọ́n kí n tó kúrò Nàìjíríà. Kò yẹ. Mo wá expose more. Mo tún wá modernize ẹ̀ ní Amẹ́ríkà ni. And of course, mo learn l'Amẹ́ríkà náà. But ọgbọ́n mi ó ti bá mi wá láti Nàìjíríà. Mo dẹ̀ mọ̀ àwa Nàìjíríà bó ṣe ń hùwà. Ìyẹn lèmi ṣe mọ bí mo ṣe ń bá wọn ṣe lórí social media yìí. Gbogbo àwọn ìyá tó ń pariwo kiri yẹn, àwọn ìyá tó ń pariwo yẹn, forget them. They are user. User ni wọ́n o. Èèyàn burúkú ni wọ́n. Mo sọ̀rọ̀ kan ní earlier on this show. O ò gbọ́. Ọmọdé náà pè mí. Wọ́n rò pé mi ò gbọ́n. Wọ́n rò pé mi ò máa observe. Àwọn tí wọ́n pè mí pé Kọ́lá má jà mọ́, Kọ́lá má búyàn mọ́, Kọ́lá má jà mọ́, Kọ́lá má búyàn mọ́. Àwọn náà ni àwọn the same person tí wọ́n ń jà lójoojúmọ́ o. Kó lè mọ̀ pé nígbà míì tágbàlagbà bá ń fi àgbàlagbà tó fi ń rẹ́ ọmọdé jẹ, àwọn àgbàlagbà míì máa ń gbàgbé wípé ọmọdé tí wọ́n ń fi àgbàlagbà tí wọ́n fi ń rẹ́ jẹ, ṣé wọn mọ̀ pé Ọlọ́run náà fóun náà lẹ́bùn? Ó lè jẹ́ ọmọ kékeré ṣùgbọ́n ó ní ẹ̀bùn. Mo rò débi dé, mo rò títí débi wípé Kọ́lá má jà, ẹ̀yin jà. Mo wá rò wípé òkè má bu Lizzy mọ́. Àwọn ń bú Dorcas. Àwọn ṣe kí ni? Wọ́n ń bú Dorcas. Mo wá rò débi wípé Dorcas tẹ̀ ń bú yìí, ṣé Dorcas ṣe yìí personally? Dorcas ò ṣẹ̀ wọ́n personally, but àwọn ń bú Dorcas. Mo wá rò pé ah, àgbàlagbà, nǹkan tó ń pè lágbàlagbà rèé. A máa fi àgbàlagbà, wọ́n á máa fi rẹ́ ọmọdé jẹ. Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn ìyá tí ìwọ náà wá kó sọ́dọ̀, àwọn ìyá tí ìwọ kó sọ́dọ̀ tó pè wọ́n ní ìyá, my mommy, my mommy. Nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú ẹ nìyẹn. Nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú ẹ nìyẹn, Dorcas.
Wọ́n ń lò ẹ́ fún ìjà, wọ́n ń gbè lẹ́yìn ẹ̀, wọ́n ń support ẹ financially, wọ́n ń kówó fún ẹ, wọ́n ń tì ẹ́ kó máa lọ bú àwọn tó yẹ kó bú. Ṣùgbọ́n Dorcas, àwọn ní ọmọ tí wọ́n lọ́wọ́ tí wọ́n lè gbé síta tí wọ́n ń bò. Ó gbọ́, àwọn gbé ọmọ tí wọ́n sínú ilé, wọ́n wá tì wọ́n síta kí wọ́n máa jà. Wọ́n lóru ẹ lọ́mọ, wọ́n lẹ́ni tó tó ẹ lọ́mọ, wọ́n dẹ̀ rán wọn níṣẹ́ torútorú torí èlò tí wọ́n fún ẹ. Wọ́n wá fẹ́ máa bà ọjọ́ ọ̀la ẹ jẹ́. Dorcas, wòró báyìí, wọ́n gbé yẹ̀wò báyìí, inú wo tó wà lọ́jọ́ tèmi, Dorcas, ṣé wọ́n wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀? Ibi tó wọlé sí lẹ́nìí, ǹjẹ́ ṣé wọ́n wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀? Ibi tí wọ́n ti mọ̀ pé àwa Yorùbá aburú abánidá kò ní báni débẹ̀. Dorcas, abánidá kò ní báni débẹ̀. Dorcas ò ń ṣọmọ kékeré mọ́. Tí yóò bá fi gbogbo ọ̀rọ̀ yàn tó bá fi kọ́gbọ́n, ó yẹ kó lè fọ ọ̀rọ̀ èèyàn kan, ó yẹ kó fi kọ́gbọ́n, Dorcas. Èmi tí mo dákẹ́ lórí Facebook tí mo ṣe ṣó lójoojúmọ́, mo ti rò jinlẹ̀ mà ní. Mo ti rò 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 rò, mo ti rò jinlẹ̀ pé ọmọ motherfucker ni wọ́n lórí social media yìí. Mo mọ̀ ọ́ tó ṣẹ́kù pẹ̀lú mi bí báyìí. Mo mọ̀ ọ́ tó wá síbí tẹ́lẹ̀ tó wá ń contribute lórí program bí báyìí. Mo mọ̀ ọ́ tó ṣẹ́kù. Mo mọ̀ wọ́n. Mo mọ̀ wọ́n ti tèmi bí báyìí. Mo mọ̀ wọ́n lórí burúkú tó pé wọ́n fẹ́ tì mí, wọ́n fẹ́ tì mí, wọ́n fẹ́ gbaṣẹ́ lẹ́nu mi, wọ́n fẹ́ sọ mí di olórí burúkú bíi tiwọn. Dorcas, tó bá ro anything, wọ́n ro ti Sọjí, ro ọ̀rọ̀ Sọjí. Dorcas, lajú sílẹ̀ kó ro ọ̀rọ̀ Sọjí, wo journey Sọjí. Pé ìgbà kan àwọn kan ló wà lẹ́yìn Sọjí, àwọn kan ló wọ́n ń ti Sọjí, àwọn kan ló bá Sọjí náà bá ń ṣe àṣọ ẹ̀, àwọn kan náà máa pe Sọjí, wọ́n á gbé iṣẹ́ oníṣẹ́, ọ̀rọ̀ lọ́rọ̀ wá sápamọ́ sẹ́yìn, òní mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀, wọ́n fi rán Sọjí pé kí Sọjí lọ sọ báyìí ń ta, Sọjí lọ sọ báyìí ń ta, Sọjí lọ sọ báyìí ń ta. Àwọn náà pọ̀ lẹ́yìn Sọjí. Dorcas, rò débẹ̀, Sọjí ní èrò lẹ́yìn, òun náà wá ń ṣe bí ọba. Dorcas, tó bá ro jìnnà, ro ti Sọjí. Nígbà tí wọ́n gbá Sọjí tó lọ ṣẹ̀wọ̀n, career ẹ̀ bàjẹ́, ó ní bad record. Mo mọ̀ pé wọ́n ti release Sọjí, kò lè bọ́ síta mọ́ ni. Gbàtí wàhálà Sọjí délẹ̀, wọ́n máa padà lẹ́yìn Sọjí. Sọjí gbégbá bára, wọn ò máa dáwó fún Sọjí. Social media lórí yẹn, Dorcas. Sọjí ló lọ dá lọ ṣẹ̀wọ̀n ẹ̀, orúkọ Sọjí mà ló bàjẹ́. Àwọn tí wọ́n ń gbéṣẹ́ fún Sọjí, tí wọ́n rán Sọjí ń gbà ẹ́.
Dorcas, jẹ́ kí tó wá ṣí ẹ létí. Sórí ìwòwò tí Sọjí gbé síta tó fi ń wọ̀n, Sọjí mà kọ́ ló ní lọ́wọ́, Sọjí ò mà ní lọ́wọ́, wọ́n gbélé Sọjí lọ́wọ́ mà ní. Ó máa ṣẹ̀wọ̀n lórí ẹ̀. Àwọn tó ní lọ́wọ́ gan ò ṣẹ̀wọ̀n. Ah, ibi tí mo ti gbé èrò ni pé, ah, ọmọ ayé ayé le. Sọjí ò ní fídíò yẹn lọ́wọ́ sẹ́, mo ń sọ fún ẹ. Wọ́n gbélé Sọjí lọ́wọ́ ni. Wọ́n gbé fídíò yẹn, wọ́n gbélé Sọjí lọ́wọ́. Ó dẹ̀ lọ sẹ́wọ̀n, kárí ẹ̀ dẹ̀ bàjẹ́, kò lè wá tírọ́ọ̀kì mọ́, kò lè ṣiṣẹ́ mọ́. Àwọn kan ló tì débẹ̀. Wọ́n máa padà lẹ́yìn ẹ̀. Social media ní Dorcas. Ó ń ṣẹlẹ̀ sí ẹ, ṣùgbọ́n Ọlọ́run kò nífẹ̀ẹ́ ni. Dorcas, ó ń ṣẹlẹ̀ sí ẹ, àwọn kan support ẹ. Gbà tó kó sínú kálù ìyá àbèjì nísìnyí, àwọn kan padà, wọ́n protect orúkọ ara wọn. Àwọn kan sì ń support silently. Dorcas, tó bá kú wà tí ara ẹ̀ nìkan, wàá mọ ibi tó bà lára ẹ̀ pé a ò ní freedom mọ́. Ìgbà kan ní wàtàlùjọ, ẹ lọ club, ẹ ṣó ara yín, bẹ́ẹ̀ lọ sí lounge, bẹ́ẹ̀ lọ sí restaurant, ẹ ṣó ara yín. Àlùjọ a máa lọ wájú, a máa tẹ̀lé lẹ́yìn, mánéjà tẹ̀lé ẹ, ẹ gbé kámẹ́rà. Dorcas, ó máa lè ṣe gbogbo yẹn mọ́, ò ní freedom yẹn mọ́. Dorcas, ò ní freedom yẹn mọ́. Owó monetization kan kò wọlé bó ṣe yẹ kó ṣe wọlé mọ́. Ọlọ́run má febi pa wá. Ọ̀nà kan ò wọjà tó dífá fún ìyá aláṣọ Woolish. Ṣe pé orí survivor tó kù báyìí, ọba fídíò tó bá post náà ni. Ó ṣe kò ṣe, bill ń dúró díẹ̀ ní London. Bó ṣe wà London nísìnyí, ó ṣe kò ṣe, bill ẹ̀ ó ń accumulate, ó ń ṣe accumulate, ẹ bá mi sọ òyìnbó yẹn, ó ń accumulate. Sorry, àwọn mi tó lọ yìí, it's a big problem for me or big challenge. Ó ń accumulate. Èmi tí mo lọ sí Nàìjíríà lọ bọ̀ yìí, bill mi dúró dè mí. Orí tí mo wá steering máyà lójoojúmọ́, mo ń rọ́ bill sàn, mo lò mí ò lọ, ń san bill, ń san life insurance, ń san car insurance, ń san health insurance. Máa sọ ni, máa sàn, máa san bill fóònù, máa san bill íńtánẹ́ẹ̀tì, máa san cable, máa sanwó lé. Mo sùn orí bẹ́ẹ̀dì bíyá ẹ̀mẹ́ta, mo sùn orí bẹ́ẹ̀dì nínú oṣù, abẹ́ méjì mo sùn bẹ́ẹ̀dì nínú oṣù, máa sanwó lé. O ò sùn lé ẹ̀ nísìnyí oṣù bíi 4, Dorcas, wàá sanwó lé yẹn, mọ́gẹ́jì yẹn, àfi wáyé pé o ti sanwó ẹ̀tọ́ ló kù. Gbogbo máa bá tèèyàn jẹ́, olórí burúkú ni wọ́n. Ìwọ ló mọ̀rọ̀ sọ, ìwọ náà mọ̀ ṣó gbé wá fún, ìwọ ni good analysis, ìwọ ni good presenter, ìwọ ló ní viewers jù, ìwọ ló ní followers tó pọ̀ jù. Dorcas, àwọn tó ń gbé wá fún ẹ̀ ń bọ̀ náà wò ó, wọ́n wò mí báyìí o. Àwọn ayé wọn ti bàjẹ́. Dorcas, mo ti rí wọn débẹ̀. Ṣọlá àwọn tó máa ń gbé case wọn tó máa ń pè yẹn, olórí burúkú ayé ọ̀run ni wọ́n. Dorcas ò fi tàgbàlagbà ṣọgbọ́n ni.
Esabod tó lọ sí Kútọ́nù, ṣòro pé ẹ̀yẹn stupid ni. Esabod lọ sí Kútọ́nù, ó ń wo Nàìjíríà wájú ẹ̀ 1 hour, tó bá fly 1 hour àbí 1.5 hours, Esabod ti wọlé, ó ti wọ Bódìtàlá o láti Kútọ́nù tó wà yẹn. Esabod gbọ́n. Ìyá mẹ ìyá ẹlẹ ìyá ṣé kí lè pè lẹmọ àbí mẹ́lò tẹ̀lé ń pè ní ìyá lómẹ̀ tó gbẹrun irun tàbí kẹsàn pé ó dàbí ọwọ́ akàn ó ṣe sórí ní lómẹ̀. Ṣé o rò pé Esabod gbọ́n ni? Ó jókòó pa sí lómẹ̀, ó dẹ̀ ó jayé orí ẹ̀ ní Kútọ́nù tó wà. Ó dẹ̀ ń wo, ó wo Ìbàdàn tí wọ́n ti gbé ibi tó ti gbé ṣe kékeré, ó ń wò lọ́ọ̀kan, kò lè débẹ̀. Ó dẹ̀ lè lọ tó bá fẹ́ lọ, ṣùgbọ́n kò díẹ̀ láti lọ ni, kò fẹ́ take chance, kò fẹ́ take risk yẹn. Esabod níwèrè, ó lè lọ tó bá fẹ́ lọ. Wọ́n lè mọ Esabod sílẹ̀, ó ná ọmọ ogun lẹ́yìn wá dìde. Yes, agbára bàtà agbára wọn lè dé síbẹ̀ mọ́, pọ̀ kò take chance yẹn. Bó ti wọ́n ṣe àyà gbangba, àwọn ìyá tó gbẹ́kẹ̀lé, àwọn ọba tó gbẹ́kẹ̀lé kan disappoint ẹ̀, àwọn tó fún ẹ lóye gan wọ́n disappoint ẹ. Dorcas, Yorùbá nìyẹn. Dorcas ò gbọ́n débẹ̀. Àwọn ọba tó gbójúlé tó fún ẹ lóye gan wọ́n disappoint ẹ. Ìkan tó ń pè ní Yorùbá nìyẹn. Dorcas, tó bá kalẹ̀ ní méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mo ti lọ sí Nàìjíríà. Ó dín èèyàn mélòó tí wọ́n rí mi pẹ̀lú lára àwọn ará Facebook tí wọ́n rí tájọ́ ń ṣe Facebook? Ṣó rò pé mi lè lọ sọ́dọ̀ wọn ni? Ṣó rò pé mi lè invite wọn ni? Ó dẹni mélòó tó rí mi pẹ̀lú tí mo wá ń showcase ara mi pẹ̀lú wọn? Ẹni bá ta lé ẹ, ó bá tara lé ẹ lọ́pọ̀, ọ̀wọ́n ló máa rà lọ́jà. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Dorcas, ó dẹ̀ mélòó tí wọ́n ti lọ sí Èkìtì àbí Ìbàdàn tó ti bí ẹ? Àwọn ará Facebook, àwọn òkú èèyàn, àwọn spirit walking cup, àwọn depressed soul, àwọn abatẹnijẹ́, àwọn ìka èèyàn. Ah, Dorcas, wọ́n fún ẹ léwu ọjà o. Àlùjọ, èèyàn tó meet lórí Facebook, èèyàn tó pàdé lórí afẹ́fẹ́, ó dẹ̀ gbára lé bẹ́ẹ̀ fà. Kó tẹ̀ wá jẹ́ pé àwọn family ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ yẹn. Kálí pé àwọn family ẹ̀ ló wọ́n tara ẹ̀ jèrè, wọ́n tara ẹ̀ dìbẹ̀, wọ́n tara ẹ̀ ra mọ́tò, tó tara ẹ̀ ra mọ́tò, kọ́lé, open studio, kó jẹ́ pé family ẹ̀ ni wọ́n. Dorcas, ìsọtáyé máa sọ, ó mọ ìyàtọ̀ bí wọ́n ṣe sọ pé Àlùjọ, a person from nowhere. Àlùjọ ẹ̀ tán. Oore wo ni Àlùjọ fẹ́ ṣe fún family ẹ̀? Oore wo ni Àlùjọ fẹ́ ṣe fọ́mọ ẹ̀? Oore wo gan ni Àlùjọ fẹ́ ṣe fún wọ fún rárá ẹ̀? Jẹ́ sáré sọ̀rọ̀ kan fún ẹ. Nàìjíríà tí mo lọ yìí, èmi àtàbúrò mi jàyà kan. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ mo mú, mo là á mọ́lẹ̀. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ mo gbé, mo là á mọ́lẹ̀. Àwọn ọmọ mi àtọmọ ẹ̀ ló gbé mi, ló mú mi kúrò lórí ẹ̀. Kò lè gbọ́ sókè kó bá mi jà.
Bọ́tà bá sọ́lọ́ tá a bá sọ́ bọ̀. Ó ní pé tóun bá bẹ̀gbọ́n òun jà, tóun ná ẹ̀gbọ́n òun àbí tóun ṣẹ̀gbọ́n òun léṣe. Ó ní ta ló máa bá òun máa sanwó school àwọn ọmọ òun. Ó ní tí kankan bá ṣẹlẹ̀ sóun àbọ̀ ọmọ òun, ó ní ta ló máa bá òun, ta ló máa help òun. Ó ní ẹ̀gbọ́n òun nìkan ló lè ṣe orúkọ tó ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ní òun ló lè ṣe fóun. Ó ní kò sẹ́lómi tó lè ṣe fóun. Dọ̀kásì. Bọ̀ tó wá sínú tó wà nínú wo tó wò nísìnyí. Mélòó làlùjọ ṣe fún ẹ? Eré mélòó làlùjọ sá fún ẹ? Wo mo ń sọ lè kó lè gbọ́n ni. Kétí ẹ tó bá di kó lè là. Tí wọ́n pẹ́ tí ẹ ó ti di tẹ́lẹ̀, wọ́n ti fi òwú di, wọ́n ti fi orógbó, wọ́n ti fi di kó lè là. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, ọmọ téèyàn bá fẹ́ràn lèèyàn ń bá wí. Tó bá wùn ẹ́ kó wá ṣe ṣó, mo dẹ̀ mọ̀ pé ò ní ṣe. Bọ́ tó bá wùn ẹ́ kó ṣe, mo tọ́ ọ́. Ìbá ń ṣe fúráká bíi tẹ́lẹ̀ mọ́, wàláì mi ń wò yín mọ́. Bó wùn ẹ́ kó má sọ̀rọ̀, ń tọ́ ọ́. Wàláì kò bọ́dà mi. Wàláì mo ṣe fúráká gbà tó dùn. Gbogbo yín pátápátá pátápátá, kò sẹ́ni tí fẹ́ bá jà ní gbogbo yín. Mi ò rẹ́ni tí mo lè jókòó tí mo lè máa bá ṣe show ní gbogbo yín. Esabod tí mo fẹ́ bá jà, tí mo mọ̀ pé ó tó ẹ̀rọ, ó lẹ́nu, ó capable, ó dúró tán, ó nérò, ó lẹ́nu, ó lórúkọ. Esabod yẹn nìkan ni mo lè bá jà, tí mo lè jókòó tì, wàláì tí ara ò ní ro mí. Wàláì mo lè jókòó 12 hours, 15 hours pẹ̀lú Esabod. Ó lórúkọ, ó ní root, ó ní gbòǹgbò ń dì. Esabod nìkan ni. Gbogbo yín tó kù kò sí, kò sí, mo fi ṣe gbéraga. Gbogbo yín tó kù kò sí tí mo fẹ́ bá jà ní gbogbo yín. Kàkà bẹ́ẹ̀, máa step, máa ṣàgbàlagbà, máa block ara mi off, máa mi ní engage, mi ní wò yín. Tó dábọ̀rọ̀ wò yín ni mo lè fẹ́ sọ̀rọ̀. Mi ò ní wò yín, which what I've been doing. Mi ò ní wò yín. Esabod ló lẹ́nu bẹ́ẹ̀, òun ló lẹ́nu tí mo mọ̀ pé mo lè bá pò ó. Òun lórúkọ ẹ̀ tó kilẹ̀. Mo fẹ́ kó lọ ronú. Ibi tó wà yẹn is another opportunity for you láti ronú, láti ronú. Sórí mo ní problem kan nígbà kan l'Amẹ́ríkà, ìgbà tí ìjọba gbọmọ lọ́wọ́ mi. Tó gbọmọ lọ́wọ́ mi nígbà yẹn, tọ́wọ́n ìjọba yẹn wá bá mi ń pò gan. Ìjọba bá mi ń pò ó, tó tún tì mí mọ́lé lórí ẹ̀ ńgbà yẹn. One of my anger management class tí mo lọ, tíṣà wa tó wà ń bẹ̀, instructor wa, ó wá sọ̀rọ̀ kan fún mi gbà yẹn. Ọ̀rọ̀ yẹn múlẹ̀ múlò. Ó ní, "Mr. Adenuga, I know how challenging this gonna be. I know difficult bóun bí kíni ṣe difficult fún mi tí." Ó dẹ̀ rí pé ó ní passion tí mo ní sọ ọmọ mi ńgbà yẹn. Ó ní, "But it will be an opportunity for me. It will be an opportunity for me." Èyí Ọ̀túnba mo kí yín. An opportunity for me to have a time out for myself láti ronú. It's an opportunity for me to think about my life, to make changes and difference in my life, to have a deep thought about my life and my future. Mo dẹ̀ pick ọ̀rọ̀ yẹn, mo rò ó lóòótọ́.
Mo focus. And I know to myself pé gbà yẹn, the only thing I have in life and the only thing I have to focus on, it wasn't about my life anymore. Life mi ti wà fuck up. Mo mọ̀ pé mi ò ní life mọ́. I knew I don't have a life I wanted for myself. Mi ò ní mọ́. I knew I don't have the life. Life tí mo fẹ́ live kọ́ mo live yìí. So the only thing I have back then was the life. I need to give my children a life that they will never regret. So why that man was telling me pé kí n focus, kí n have different thinking to focus. Mo kò pé DKY life, èmi ò ní life mọ́, life means we are fucked up already. But the only thing I want to have in this life is life of ọmọ mi. The only thing I want to achieve. And that was what I focused on. Till tomorrow tí màá fi kú. Tí kú bá délé ní àbó dé lọ́la. Alhamdulillah. It's only for my children. It was only, and everything tí mo ti ń ṣe láyé mi, ìkànnì kò lè mi ò lé anything láyé yìí. I only wanna do things ọ̀la àwọn ọmọ mi, kọ́ ọmọ mi, ọ̀la wọn, ọ̀la wọn. La few days ago na ọmọ mi pé, "Daddy, we need you to come home next week, we need to spend time with you." Mo ní wọ́n ti mọ̀ pé mo ń bọ̀ ní week.